Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Àṣà àti ìmọ̀. Àṣà àti ìmọ̀, culture and knowledge, mo ní pè education. Ẹ rí, mo máa ń sọ nínú pé ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó ní àròjinlẹ̀. Ó ní láti ní ọgbọ́n kó ní àròjinlẹ̀ kó tó lè máa gbọ́ program mi. Ó dẹ̀ ní láti gbọ́ èdè ẹwà Yorùbá tí mò ń sọ yìí kó tó lè understand. Ẹ rí, tí ẹ bá try, tá bá try as much as bá ilé ṣe, tá bá wo àṣà wa Yorùbá, a máa rí pé Western education, wọ́n kọ̀ ọkọ̀ wá jí nǹkan wa, wọ́n wá lọ rebrand ẹ̀ padà wá fún wa ni. Ọlọ́gbọ́n o, olóye o, Western education, wọ́n wá jí nǹkan wọn, àwọn nǹkan bàbá, àwọn bàbá wa, wọ́n lọ rebrand ẹ̀ wá fún wa ni. Yorùbá ní àkàrà ojú ilé ba, àkàrà ojúde ẹni, àkàrà ojúde bàbá ẹni ò kì í níyọ̀, nítorí pé a cherish nǹkan wa, a cherish culture wa. Culture wo ni? Kí ni nǹkan náà tí òyìnbó ṣe bẹ̀rẹ̀ tó ṣe ń ṣe báyìí táwọn bàbá wa ò ti máa láìdí àìtọ́ tí ò ti máa ṣe tẹ́lẹ̀ kó tó dì sí i? Mo ka ìwé kan recently, form of government. Èmi tiẹ̀ lọ mú form of government ní ibi pé olúbodè, aṣọ́bodè, kìnnìkan kìnnìkan. Mo tún wáyé pé nínú Quran sọ bá ṣe máa ń to ẹbí, Bible sọ bá ṣe ń to ẹbí, Yorùbá náà ní bó ṣe ń to ẹbí, bó ṣe ń to agboolé, bó ṣe ń to ìgbèríko, bó ṣe ń to ìlú. Gbogbo wa la ní àṣà wa ní ilẹ̀ Yorùbá. Torí ẹ̀ la fi ní olórí ẹbí. Kí ni ìtumọ̀ olórí ẹbí? Olórí àwọn ẹbí. Kò sí bó báyìí lè jẹ́ daddy mi, daddy ẹ, daddy tiẹ̀, daddy tiẹ̀, ó máa lẹ́ni tó jù láàrin wọn ló fi ní olórí ẹbí. Tí àwọ̀ bá ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ, ọ̀dọ̀ olórí ẹbí la máa kó ẹjọ́ lọ. Olórí ẹbí ló máa wá sọ pé àà, èyí tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Bàbá ẹ̀ gan ó máa sọ nǹkan tó yẹ kó so, máa sọ ìtàn. Tí ó bá wá fẹ́ pọ̀ jù, tó fẹ́ le jù ní agboolé, wọ́n máa kó lọ sí ìdílé ẹbí àwọn ẹlòmíì tó yẹ pé ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ bí bá ṣe lè tóbi tó ẹbí, ó máa pè é surname wá sí i, bí surname mi ṣe jẹ́, ó ní surname kan náà ládùúgbò tó yẹ pé òun àti daddy mi báyìí five and six ni wọ́n. Wọ́n máa tún wá tẹ́ tí olórí ẹbí wa ò bá ti lè dájọ́ yẹn, olórí ẹbí ilé ẹlòmíì tó jẹ́ bóyá bíi set daddy tèmi àbí tó jẹ́ bóyá bíi sàwáwù tọ́jọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó máa kó lọ. Tí apá àwọn ò bá ti wá ká lọ, bá kó lọ sí ọ̀dọ̀ baálẹ̀. Ìlú tó ní baálẹ̀, tá apá àwọn ò bá ti, ó máa kó lọ sọ́dọ̀ kábíyèsí. That's form of government tí àwọn bá ti ń lò. Nínú ẹ̀ náà, ibi tí àwọn bàbá wa ti ṣe mistake ni pé wọ́n ní ọmọ ẹ tó bá máa jogún kógún, ó máa pa ìtànkítàn. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ máa tẹ̀lé mi ká lọ. Nítorí pé àwọn ọmọ méjì wọ́n ń jà sí ilẹ̀, bàbá tí eléyìí ti pa ìtàn fún, bàbá tíbí ti pa ìtàn fún. Ìwọ tó wá jẹ́ mọ́gàjì, tó jẹ́ olórí ẹbí, ó wá kẹ́jọ́ fún ẹ. Nítorí àsọdùn, nítorí àsọkún, nítorí pé kò lè jẹ́ ogún kógún, ó máa wá pa ìtànkítàn. Wọ́n ní bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀ o, bá lọ bá dẹ̀ lọ, àbọ̀ ń bọ̀. Sórí ibi tí a ti ṣì gbé ní ìsinyìí, mo tún ti sọ nípa pé nígbà tí àwa Yorùbá tí a máa bẹ̀rẹ̀ sí ń lajú, tí a máa bẹ̀rẹ̀ sí ń gba nǹkan àwọn àlejò wa, nǹkan tí wá sáré a ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń jápe sáyà. Nígbà tí àwọn Western education tó kó wá, àwọn colonial master tó dé àárín wa, nígbà tó dé àárín wa, ta ló mọ̀ nǹkan tó ń pè ní government? Kí ni ìtumọ̀ government ní Yorùbá? Ìjọba ló ń jẹ́ bẹ́ẹ̀, ìjọ àwọn lọ́ba lọ́ba. Nígbà tí wọ́n dé, tí wọ́n wá bá àwọn baba ńlá baba wa, wọ́n mú ògbèfọ̀, which is translator, ẹni tó máa translate fún àwọn ọba wa, ọba aládé wa ń gbà yẹn. But nígbà tó gbèfọ̀ máa sọ̀rọ̀ fún wọn, wọ́n wá ní ẹ jẹ́ ká dá ìjọ àwọn lọ́ba lọ́ba sílẹ̀ tí a ti máa ṣètò ìlú, tí a máa ti máa ṣe òfin ìlú. Ó dẹ̀ mọ̀ pé orí adé ò kì í kúrò láàfin, orí adé ò kì í kúrò láàfin. Wọ́n máa wá lọ ṣe meeting yẹn níbòmíì, wọ́n máa wá fún ọba ní kí ló kọ ẹ̀ ní report nílé. So government tó pè ní ìjọba yìí, ọba mélòó ló wà nínú government?
Ọba mélòó, ọba aládé mélòó ló ń bá wọn jókòó sí House of Assembly, ló ń bá wọn jókòó sí House of Rep, ló ń bá wọn jókòó sí House of ọba aládé mélòó? Ibẹ̀ kọ́ ni mò ń lọ, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ṣé rí àsìkò tí a wà yìí gangan, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ, tí ìjà bá wà ń bẹ, ẹ jẹ́ ká parí ẹ̀. Ẹ má ti torí nǹkan tẹ́ fẹ́ jẹ́ kẹ́ bọ́jọ́ ọ̀la yín jẹ́ o. Ẹ má ti torí pé ambition yín nípa politics, ambition yín nípa kan tó fẹ́ dà, ẹ má da àwọn ọmọ Yorùbá o. Ẹni tó wà ń bẹ yìí, ó lè da, ó lè burú. Ọmọ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì o. Ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, tẹ́ jẹ́ àwọn ládéládé, ẹ ní láti pe olórí wa yìí, kẹ́ mọ ibi tí bàtà ti ń tẹ àwọn Yorùbá lẹ́sẹ̀, kẹ́ jẹ́ ká pómi pómi ẹ̀rọ sí, torí ìyà ń jẹ àwọn ará ìlú. Bí àṣẹ wá jẹ àwọn ará ìlú sí, ẹ má torí ẹ báyìí o kẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ẹni yìí o, torí tí ẹ bá dán wò, tí ẹ bá dán wò, tẹ́ bá dán wò, ẹ dọ̀tán. Ìyà tó máa jẹ Yorùbá, ìyà tó máa jẹ Yorùbá, ẹ máa wá omi lójú báyìí, ẹ ní rí. Àsìkò tá a wà yìí la ní láti parapọ̀. Àwọn ládéládé wa parapọ̀, àwọn lọ́balọ́ba wa parapọ̀, àwọn lóyè wa parapọ̀, gbogbo àwọn onífà, àwọn babaláwo, àwọn àfà, àwọn àfà, àwọn ìmọ̀ọ́mù, àwọn kìíní tẹ́ jẹ́ tilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀tọ́ yín tó ti lọ pátápátá, àsìkò tá a wà yìí, ẹ tó wà ń bẹ̀, elédè wa ni, ẹ pè, ẹ pè, ẹ jẹ́ kó mọ bó ṣe ń lọ. Gbogbo Ìgbò náà lè pè, Haúsá náà lè pè, torí mo rí pé ẹni tó wà ń bẹ̀ yìí, ó dà pé òun gbogbo ló fẹ́ prove government of the people, by the people and for the people. Ẹ forget ebi, everybody ló ń lebi pa, everybody ló ń suffer, but tí ẹ bá wo bó ṣe ń tò, ṣé àwọn ẹnìkan ni màdàrú tó ṣì ń da kinní irú. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Wọ́n ní pé àjèjì kò lè mọ sàárè onílé. Bẹ́ẹ̀ ni, èyí bí ò bá nídìí obìnrin ò jẹ́ kú mólù. Gbogbo ìjọba tó ń fi yìí náà, tó ń fi tẹ́ ń pariwo ààrẹ, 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 òun náà kọ́ ọ. Ṣé rí, mo sọ níwọ̀nba ìwọ̀nba bí ṣe kéré mọ́ yìí, éèjì mi tí bá ní kí n ṣe máa wò báyìí sí ní éèjì mi, mo sì bá àwọn kankan díẹ̀ ní ayé yìí níwọ̀nba ẹgbọ́n rí tèmi. Ṣé rí, ẹni tó wà ń bẹ̀ yìí lèmi lè pè ní ìjọba tí a ní tí ò ní godfather, ìjọba tí a ní tí ò ní ẹnìkan tó máa ní pé ṣe báyìí, tó bá ṣe báyìí, máa ṣe nǹkan báyìí fún ẹ. Ok, kò dẹ̀ rí báyìí tẹ́lẹ̀. Níwọ̀nba àti níwọ̀nba éèjì mi náà, mo ti bá àwọn oríṣiríṣi ààrẹ, ààrẹ, ààrẹ Nàìjíríà ṣe, head of state àbá ṣe ìlú ẹ̀. So ẹ wo bó ṣe lọ, ọmọ Yorùbá ò ọlọ́gbọ́n, ẹ wo bí kíní ṣe ń lọ. Ẹ̀yin ládéládé wa, ẹ̀yin lóyìn ìlú ìwọ tẹ́ jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ní kẹ́ pé ẹni yìí, torí gbogbo bóyá ṣe Yorùbá ò tí ì bínú o, Yorùbá ò tí ì bínú o, Yorùbá ò tí ì bínú o, Yorùbá ò dẹ̀ ní bínú, torí èèyàn wa ló wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wá mọ̀ tẹ́ wà nílẹ̀ Yorùbá náà, tẹ́ tó fẹ́ máa da omi wàhálà sí àlàáfíà ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Ẹ mú un wájú pọ̀ mọ́ tìpàkọ́, kí ló ń ṣe yín náà? Má sì tó nǹkan tẹ́ fẹ́ jẹ́ kẹ́ bọ́jọ́ láyé jẹ́ o. Ọmọ ọlọ́mọ là ń dé torutoru o. Gbogbo yín pátá, gbogbo yín ẹ ní investment ní Nàìjíríà, ẹ ní kankan Nàìjíríà. Gbogbo àwọn yín lọ́kàwé l'abroad. Ẹ àwọn ọmọ ọlọ́mọ tẹ̀dẹ̀ wọ́n ìgbà yìí, wọ́n ní ẹran tí a so ẹ ló máa jáde tí wọ́n so. Ọmọ tá ò kọ́ ló máa gbélé takọ́tà. Ṣe mọ̀ túmọ̀ ẹ̀? Gbogbo àwọn ọmọ yín tẹ lọ́ sponsor ní abroad, tó bá dé Nàìjíríà náà, gbogbo nǹkan tẹ kólé náà lọ́ba. Ẹ má jẹ́ kí n lọ́bẹ̀. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká padà, ẹ jẹ́ ká mójútó àwọn òfin àti àṣà wa kọ̀ọ̀kan. Mo sọ tí mo sọ part of government ní ilẹ̀ Yorùbá. Ó dà pé mo ti sáré yà kúrò. A ní àṣà, a ní ìṣe, a ní olórí ẹbí. Ṣé rí olórí ẹbí gangan nínú ìdílé kan? Mistake yẹn ti ń wà báyìí. Mo ti ń rí àwọn ẹbí kan báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí pé inú ìlara náà ló wà. Ìlara náà, ṣẹ́ gbọ́, ìlara ọbí kò sí ẹ̀dá náà láyè tí wọ́n bí mọ́ ìlara, but ọba ìlara ọwọ́ àwa Yorùbá ló wà. Ẹ̀gbọ́n máa ń ní, ó máa ń ní ìlara àbúrò ẹ̀, àbúrò náà máa ń ní ìlara ẹ̀gbọ́n. Ẹ máa wá pọ̀ ìlara ẹ sí àwọn ọmọ yín ní ara. Àwọn ọmọ yín náà máa bímọ, wọ́n máa lára wọn débi pé ẹbí ò wà ní tòmọ̀. Ẹlòmíì báyìí, torí pé kò like ẹbí ẹ̀, ó dẹ̀ short surname ẹ̀. Ẹlòmíì ò jẹ́ surname ẹ̀ mọ́, ó ń jẹ́ orúkọ bàbá ẹ̀, torí pé nǹkan tó ti, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹlòmíì torí pé ó gba Islam ẹ̀ náà ló fi pé ẹ kí ló pẹ ẹ Òdúsàmì ìgbé ẹ Ewégbèmí, ẹ Ṣàngógbèmí, Èṣúgbèmí, Èṣúlékè, Ifágbèmí, Ifáyẹmí, Bánkọ́lé. Torí pé ó ti gba Islam, ó ti gba Kìrìsìtẹ́nì, ó dẹ̀ mú kọ́ ẹ pé kò sound well létí, ẹ̀dẹ̀ jó kọ́ ẹ kó ń bẹ̀. Tẹ̀bá nǹkan tí mo sọ yìí, àwọn Kìrìsìtẹ́nì tó kì í sábà ṣe o. Gbogbo Kìrìsìtẹ́nì, àwọn Muslim ló máa sábà ṣe kínní yìí. Tẹ bá sáré pé ẹ ṣe kínní kan, tẹ bá dẹ̀ wo àwọn àfáà, àwọn bàbá, àwọn àfáà yẹn gbà yẹn, àwọn ajágbémọ́ kèfèrí, àwọn àfáà kínní kan kínní kan, àwọn yẹn máa iṣu àfáà ìṣúlékè, àfáà kínní kan kínní kan, àfáà ọ̀yà wọ́n tún wà proud. Ẹnìkan tún pé ẹ̀ láfàá máa da ìlà. Yes now, ó dẹ̀ jẹ́ ẹ àpèjá Àpèjẹ́ èèyàn ó dẹ̀ di orúkọ. Ẹ wá mú orúkọ àwọn bàbá bàbá, ẹlòmíì ò fẹ́ jẹ mọ́. Ṣé ẹ ń ṣe ìlara orúkọ yẹn ni, àbí torí pé o ti gba ẹ̀sìn wá ò pé orúkọ yẹn ò sound well? Báwo la máa ní pé àfa Ìṣúlékè, àfa Ìfàyẹmí, àfa Ìfàgbèmí, it doesn't sound well. Ẹ máa wá yọ wàá sọ pé ẹni Abdulkareem Rasheed, Abdulrahim Kohim. Wọ́n kọ́ mọ̀ identity ẹ, o ti sọnù, o ti lost identity ẹ níbẹ̀ yẹn, torí pé tó bá di ọjọ́ ọ̀la, ọmọ ẹ ò lè dìde kó sọ pé family yẹn lòun ti wá mọ́. Ó yá, kí ni proof? Ibẹ̀ náà kọ́ ni mò ń lọ, mò ń yà. Àti ní form of government, àti ní form bá ṣe ń to nǹkan ní ilẹ̀ Yorùbá yìí lọ́ka àṣà yìí. Mo gbọ́, mo sì ń bọ̀ lórí yẹn náà bọ́ yẹn ni pé Ọọ̀ni of Ifẹ̀ ju kíní kan lọ, Aláàfin ju kíní. Ẹ má lọ síbẹ̀, ẹ lọ wá ìtàn. Ẹ má jẹ́ kí ẹ má ka ìtàn Google, ẹ má ka ìtàn, ẹ lọ wá ìtàn. Mo mọ̀, ẹ mọ̀, ẹ máa wá ìtàn, màá sọ bẹ́ẹ̀ lè rí ìtàn fún yín. Tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, tó bá dé Ọ̀ṣun, ó ní àwọn tó máa lọ ìtàn tó bá gbọ́n bí, tó bá ń gbọ́n bí ló máa gbọ́, ló máa gbọ́. Lóòótọ́ wọ́n ní ẹni tó bá máa jogún kógún, ó máa pa ìtàn kítàn. Àwọn ọba méjèèjì tó ń jà yìí, àti Aláàfin àti ogún ìtànkítàn ló ń pa. Tẹ bá mo fẹ́ mọ àwọn tí ó mọ ìtàn gangan gangan gangan, tẹ bá wá wọn lọ sí Òkè Ìmẹ̀sí, bẹ́ẹ̀ ni, tẹ bá wá wọn lọ sí àwọn bíi ibi tí wọ́n ti sọ pé Ifẹ̀, Ọ̀ṣun, ẹ lọ wá àwọn àgbàlagbà sì wà ń bẹ́ẹ̀. Thank God, àwọn ọmọ kọ́ndẹ̀ ti wà lórí ayélujára ń sìn, tó ń gbé kámẹ́rà lọ, tó lọ ń kọ ìtàn Yorùbá wá, tó lọ ń kọ àṣà Yorùbá wá, tó lọ ń kọ ẹmọ. With time, a máa padà mọ. Èmi ò mọ o bóyá Ọ̀ọ̀ni ju Aláàfin lọ, bóyá Aláàfin ju Ọ̀ọ̀ni lọ, èmi ò mọ̀. But mo sábà pé ọba gbòógì kan nílẹ̀ Yorùbá làwọn méjèèjì. So àwọn ẹnìkan jáde, wọ́n sọ ìtàn, ìtàn yẹn ó claim pé Aláàfin ju Ọ̀ọ̀ni lọ. Ẹnìkan náà sọ ìtàn, ó claim pé gbogbo àwọn méjèèjì báyìí ṣe lè jẹ. Ẹ lọ wá àṣà, ẹ lọ wá ìṣe wa, ẹ lọ wá culture wa no first, ẹ lọ wá àwọn nǹkan àwọn bàbá yìí náà nà án. A ní àṣà, a níṣe. Ẹlòmíì wà, ẹlòmíì wà, ẹ wí ọlọ́gbọ́n o. Ọlọ́gbọ́n àti olóye ni mo pè. Ṣe rí Western education àti àṣà wa, inú àṣà àti ìṣe wa ló ti yọ òfin wa. Ọlọ́gbọ́n ò lè, inú àṣà àti ìṣe wa ló ti yọ òfin wa nílẹ̀ Yorùbá. Òfin yẹn làwọn bàbá wa fi ń to ìlú, ló fi ń ṣe ìlú. Ni àwọn aláwọ̀ funfun wa dé lọ́wọ́ ní kò ṣe bẹ́ẹ̀, lọ́dẹ̀ da ogun ẹ̀rù, àwọn wa lọ rebrand ẹ̀ wá fún wa, la fi ń ṣe marriage, la fi ní custom, la fi ní military, la fi ní police. Wọ́n tún ti ṣe FBI, wọ́n ti ṣe EFCC, wọ́n ti ṣe UN, wọ́n ti ṣe kíní kan. Gbogbo ẹ̀ làwọn bàbá wa ní, gbogbo ẹ̀ lọ ní. A ní Ààrẹ Ọ̀nà Kakanfò, a ní Balógun, a ní Olúọdẹ, a ní Àpènà, a ní olórí ọ̀dọ́. Gbogbo ẹ̀ form of government náà ní. Ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ scatter. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ẹ try kẹ padà, ẹ má ti torí nǹkan tẹ fẹ́ jẹ́ kẹ bọjọ́ ọ̀la yín jẹ́ o. Òṣùpá kan kọ́ má torí pé o fẹ́ lọ sẹ́dẹ̀ kó bẹ̀dẹ̀ jẹ́ kó tó lọ, torí tó bá lọ dẹ́dẹ́ tó ṣe bí ọ̀dẹ̀ kó dẹ́dẹ́ àfàìná wá ẹni tó bá mú yẹn. Torí wọ́n ní pé ọmọdé ẹ, wọ́n ní pé ẹ ṣé ọmọdé ni, ọmọdé tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́. Gbogbo ẹ̀yin olórí wa pátá, mò ń wò yín, mò ń wò yín. Ẹ̀ ń kó mílíọ̀n, ẹ̀ ń kó bílíọ̀n owó táwọn ọmọ àwọn ìran àwọn ọmọdé ọmọ yín gan-an. Ẹ wò bóyá ẹ wo tẹ tọ́jú yẹn, àwọn ọmọdé ọmọ yín wọ̀n ní tòṣì mọ́ láyé láìláìláìlá. Ẹ kú tán kẹ tó mọ̀, wọ́n á ta òṣì ju tálíkà lọ, àfi tó bá yẹ pé ọ̀nà tó fi rí owó yẹn. Ta ló mọ̀ túmọ̀ ẹ̀? Mo ní sọ̀rọ̀ débẹ̀. Ṣé rí òjálẹ̀ onílé àti ẹ̀yí tí ẹ bá máa jẹ́ kí n lò rẹ, wọ́n ní òtafà sókè yìí dó borí, bó bá yóò rí ẹ̀tọ́ ń wù ẹ̀. Yorùbá náà ló sọ pé inú fẹ́lẹ́ kò jẹ́ kárí kan àṣebi sórí láàrin èmi àti ẹ o. Ah, ẹ má bínú pé mo kàn ń yàrá pé wọ́n ní pé bẹ̀dá bá wojú dájọ́, bọ́lọ́n bá wọ ọkàn tó dájọ́, oníkálukú àjẹjẹ ẹ̀ṣin ẹ̀ dandan ni. Ṣé tukọ̀ bẹ̀dá bá wojú dájọ́, bọ́lọ́n bá wọ ọkàn tó dájọ́, oníkálukú àjẹṣe ọwọ́ ẹ̀ dandan ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé tí o bá ń ṣe ìwà burú tí ọmọ aráyé ń ṣàdúrà fún ẹ, iṣẹ́ ọwọ́ ẹ̀ á ṣépè fún ẹ. Tó bá dẹ̀ ń ṣe dáadáa tọmọ aráyé ń ṣépè fún ẹ, iṣẹ́ ọwọ́ ẹ̀ á ṣàdúrà fún ẹ. O tó bá tajà ìpẹ́, o máa gbowó òkúta. Ọlọ́gbọ́n o, olóye o, ọ̀rọ̀ Yorùbá, àṣà àti ìmọ̀. Mò ń bọ̀, mi ò tí ì dé o. Bẹ́ẹ̀ ni.